Ẹbí wálé Ọmọtọ́lá lórí ìrètí èmi wà fún ọ̀gá ọ̀gá. Gbogbo àbá tó bẹ́ẹ̀ ní kalẹ̀ gbogbo yìí.
بشراك بشراك ثم بشرى يا سيد الخير قلت بشرى اليوم عيدك لا بريب قد زدت كبيسي لهم.
بشراك بشراك ثم بشرى.
Bàbá kábíyèsí, díẹ̀díẹ̀, ẹ máa dunnú lẹ́nu, kẹ̀sì máa yọ̀ lẹ́nu. Yá sẹ́yìn
يا سيد الخير قلت بشرى.
Ẹ̀yin tó dá sí pé ní ẹ̀yin ni aṣíwájú rere fún wa lẹ́nìí, ẹ máa bẹ lẹ́ni tí yóò máa dunnú.
اليوم عيدك لا بربه.
Èmi yìí ọjọ́ ìdùnnú yín ni o, tí ò sí èméjì bẹ̀.
قد زرت كابيسي العمر.
Kò sí nǹkan tó yẹ kó níbẹ̀ ju pé Ọlọ́run ọba àlekè ọlá ó ti lé yín kú lọ́jọ́ tèmi.
فقولك اليوم من لساني.
Èmi wá ń sọ fún yín lẹ́nìí látara ahọ́n mi.
حمدا كثيرا كذاك شكرا.
Wípé kẹ́ ẹ jẹ́ ẹni tí yóò máa dúpẹ́ fọ́lọ́run lọ́pọ̀lọpọ̀ gbà.
فإن هذا من نعمتي.
Nítorí tọ́lọ́run bá ṣe fún yín ní ìmọ̀tí ńlá yìí nínú ìdẹ̀ra Ọlọ́run ọba ni kò wọ́pọ̀ kọ́lọ́run tó ṣe lóde tó ṣe fún yín o.
ذي الجلال حمدا وذكرا.
Ọlọ́run ọba tó dá sí pé ní òun ló ń dán tọ́jú níbi pé kéèyàn máa dúpẹ́ fún un.
بلغت 60 ثم 5.
Ẹ wá pé 65 years ẹgbẹ́ lẹ́yìn.
ليس بحولك بل يسرا.
Kì í ṣe pẹ̀lú agbára yín lọ fi pé o, bí kì bá ṣe pẹ̀lú ìrọ̀rùn Ọlọ́run ló jẹ́ kẹ́ ẹ débi tẹ́ dé lẹ́yìn.
كم من زميلك في قبور.
Àwọn kábíyèsí, mélòó mélòó làwọn akẹgbẹ́ yín tí a sì pé wọ́n ti ń bẹ́nu sàárè báyìí.
منه أبانا بها لأسرا.
Tó yá sí pé ní nínú wọn, wọ́n bẹ ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
فقدم الشكر قبل شيء.
Nǹkan tó yẹ ká kọ́kọ́ máa ṣe ní kẹ́ kọ́kọ́ ti ọpẹ́ síwájú ohunkóhun náà.
كي لا توصيل ربي خسرا.
Kẹ́ má bàa jẹ́ ní tó já sí pé ní Ọlọ́run ọba máa pa wípé mo mọ̀ pé Ọlọ́run ọba ò ní pa yín o.
ودم كما دمت في خيول.
Ẹ wá máa bẹ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ ní ire tí wọ́n ṣe dáadáa pẹ̀lú yín.
يسر له الله رب أمرا.
Nítorí pé Ọlọ́run ọba ti ṣe ìrọ̀rùn fún yín, ọba tó yá sí pé ní òun ló mú ọ̀rọ̀ yín débi tó délé.
حقق العبد الكبير نية.
Àwọn àbẹ̀ Ọlọ́run pé kọ́lọ́run bá mú èròǹgbà bàbá Abdulkabir kó bá yín mú ṣẹ.
ولا تزل له رب الكفر.
Kábíyèsí, ẹ má bẹ̀rẹ̀ ni tí yóò máa ṣe ìwà kèfèrí sọ́nà wọn o.
وقل له رب كل حين.
Wàkúnlá Kulla hini.
وكن له رب كل حين.
Ẹ máa bẹ pẹ̀lú Ọlọ́run ọba yín ní gbogbo ìgbà. Wọ́n á bẹ Ọlọ́run kọ́lọ́run máa bẹ pẹ̀lú yín gbogbo ìgbà. Àwọn náà.
عونا ومعينا كذاك نصرا.
Pẹ̀lú wípé kó máa bẹ pẹ̀lú yín, àwọn náà ní ìkúnlápá. Mùhínà ní ẹni tí ó máa ràn yín lọ́wọ́.
كذاك نصرا.
Tí ó sì ṣàṣe tó pọ̀ fún yín.
صلاة ربي على نبي.
Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá ànábì wa Muhammad.
والعبد صلى لربي فجرا.
Lópin ìgbà táwọn èèyàn bá ti kírun fọ́lọ́run ọba ní àsùbá ní gbogbo ìgbà, kíkẹ́ ìgbóni ọmọ máa bá ànábì wa Muhammad.
بشراك
Ọlọ́run jọ̀wọ́ má fi sílẹ̀ láéláé. Ṣàlékún àánú fún olólùfẹ́ kábíyèsí. Ọlọ́run jọ̀wọ́ má fi sílẹ̀ láéláé. Ṣàlékún àánú fún olólùfẹ́ kábíyèsí. Ọlọ́run jọ̀wọ́ má
fi sílẹ̀ láéláé. Ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí.
Ọ̀dọ́ tèmi àti gbogbo àwa olólùfẹ́ Àlùbáyání lápapọ̀.
Ọlọ́run jọ̀wọ́ Láéláé. Ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí.
Ọlọ́run jọ̀wọ́
Má fi sílẹ̀ láéláé. Ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí. Ọlọ́run jọ̀wọ́ má fi sílẹ̀ láéláé. Ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí. Ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí.
Ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí.
Ẹ wí ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí.
Ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí.
Ẹ wí ṣàlékún àánú f'olólùfẹ́ kábíyèsí.
Ṣàlékún ìṣọ́ f'olólùfẹ́ kábíyèsí.
Àgbéga tó pọ̀ f'olólùfẹ́. Walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Kábíyèsí, ṣé pé o lè dánmọ́ rẹ láàrin àwọn ọmọ gidi? Ṣé pé o lè dánmọ́ gidi láàrin àwọn ọmọ rere? Ṣé pé o lè dánmọ́ rẹ láàrin àwọn ọmọ gidi? Ṣé pé o lè dánmọ́ gidi láàrin àwọn ọmọ rere? Ìwọ tá gbèrò lọ́jọ́ sí káta sọ̀jà fi lẹ́jà. Ṣé pé o lè dánmọ́ ọmọ láàrin àwọn akọni? Ó ní nígbà mo wà ní kékeré lábúlé àwa o. Wọ́n ní ọmọ lásán èkejì ajá. Nígbà mo wà ní kékeré nílùú Kàràǹgà. Wọ́n ní ọmọ lásán èkejì ajá. Kí ló tiẹ̀ já mọ́ná? Ẹ jẹ́ já sí nìkan o. Òbí tó já sáyé kọ́ sọ́jà mọ́ nǹkan ni. Èrò ènìyàn lásán ṣóun ṣàníyàn o. Ṣe bọ́lọ́hún tó ṣẹ̀dá wa kò gbàgbé ẹnì kankan. Ṣé pé o lè dánmọ́ rẹ láàrin àwọn ọmọ gidi? Ṣé pé o lè dánmọ́ gidi láàrin àwọn ọmọ rere? Ṣé pé o lè dánmọ́ rẹ láàrin àwọn ọmọ gidi? Ṣé pé o lè dánmọ́ gidi láàrin àwọn ọmọ rere? Ìwọ́n tágbèrò lọ́jọ́ sí látàsọ̀jà fi rẹ́jà. Ṣé pé o lè dọ́gba ọmọ láàrin àwọn akọni? Ìbà gbogbo àgbààgbà tó fẹ́ ní kalẹ̀, gbogbo yín pátápátá la kí.
Ìbà fún gbogbo olórin ẹ̀mí tó ń bẹ níkàlẹ̀. Ìbà Mùsùlùmí tó bẹ níkàlẹ̀. Ìbà fáwọn onígbàgbọ́. Ìbà fún gbogbo onífújì, àgàgà bàbá mi tó ní stage. Bá mi wá sí Ìṣọ̀lá, bàbá kárí yín pẹ́. Àkàrà fújì ìbá ni mo ṣe. Alóyin lápá ní fàdà mi, ìbá ní mo ṣe.
Bàbá ìlú. Bàbá ìlú.
Kàbíyèsí ṣọjọ́ ìbí, ògo fọ́lọ́run ọba. Adéyínká ṣọjọ́ ìbí, orin hallelujah o. Kàbíyèsí ṣọjọ́ ìbí, ògo fọ́lọ́run ọba. Adéwáyé ṣọjọ́ ìbí, lórí hallelujah o. Dádì, tẹ́ bá ti kú mọ́mọ́ dàpọ̀, kí lẹ fẹ́ ṣe fọ́lọ́run ọba? Ènìyàn náà bí tí ó burúkú, kí ló fẹ́ fọ́lọ́run ọba ṣe? Tó bá rí bẹ́ẹ̀, happy birthday to you. Happy birthday to you. Bàbá rẹ̀ wọ́n. Happy birthday, happy birthday, happy birthday to you. Bàbá 65, the youngest boy in our midst. Fine man looking bẹ̀rẹ̀bẹ̀. Ọba dára ó dẹjọ́. Àdúrà àdó bàbá. Ṣàwọn agbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan kò máa ní sùúrù lọ́rọ̀ rẹ o. Ìfẹ́ Olúwa ló padà ṣẹ láyé rẹ o. Bàbá Démọ́lá o. Àánú Olúwa ló padà ṣẹ láyé rẹ o. Ènìyàn oró ó tiẹ̀ lè dá fún ọmọ. Aráyé òwò ó tiẹ̀ lè gbọ́ tirẹ̀. Ìfẹ́ Olúwa ló padà ṣẹ láyé rẹ o. Àwòrán jẹ́ mùsùlùkùn gbogbo abiyamọ pátápátá lọ́kì. Ó yá nítorí bàbá Démọ́lá bàbá rẹ̀ mọ́. Bàbá Adébísí tí mo bá ròde, ẹ jẹ́ ká ṣe kíákíá. Ó yá sọ pé kí ni mo fi wú wọ́n Ọlọ́run mi. Kí ni mo fi wú wọ́n Ọlọ́run mi? Kò fi rí mi láti inú igbó. Orí àkìtàn ṣóun ló ti rí mi. Mo wá tún mi ṣe ó dẹ̀ tún sọ mi dayọ̀. Àwọn tó ṣe pàtàkì wọ́n ní owó òkú. Ó yá kí ni mo fi wú wọ́n? Ojú tó lé kí ni mo fi wú wọ́n? Ọlọ́run mi. Mo fi rí mi láti inú igbó. Orí àkìtàn ṣóun ló ti rí mi o. Owó tún mi ṣe ó dẹ̀ tún sọ mi dayọ̀. Àwọn tó ṣe pàtàkì wọ́n ní owó ọjọ́ mi.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ ètò ẹ fún wa lọ́jọ́ tòní, pàápàá jùlọ tẹ mú bàbá wa Abdullahi Adéyínká A dúpẹ́ torí pé ẹnu jẹ́ kán rí ọjọ́ òní láyọ̀. Ọlọ́run gba ọpẹ́ wa, ẹ mọ́ gba ìyẹn wa. Jẹ́ nísinsìnyí a fẹ́ bẹ̀rẹ̀ ètò náà ní pẹ̀rẹ̀. Olúwa bá wa bẹ̀rẹ̀. A bẹ̀ ọ́ lónìí, òjò burúkú mọ́jọ́ rọ̀ pa wá ń bí. Ẹ fún wa lórí ọ̀fẹ́. Gbogbo àwa tá a wá bá wọn ṣe àjọyọ̀ ọjọ́ ìbí náà lórúkọ Jésù, Olúwa, nígbà tá a bá padà, jẹ́ ká délé wa láyọ̀, mọ́jà délé lọ kú. Ẹ bàbá wa náà jẹ́ kó ṣe 120 ọdún láyé nínú àlàáfíà, nínú ọlá, nínú ọrọ̀. Àwa náà lórúkọ Jésù, Olúwa fa ẹ̀mí wa gùn. Ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa, orí wa má jẹ́ ó gbàbọ̀dè, ẹ̀dá má jẹ́ ó burú lórúkọ Jésù. Ọjọ́ wa má jẹ́ ó kúrú o, fún alẹ́ mi gígùn àtọjọ́ gbọ̀rọ̀. Jésù Kristi Olúwa wa.
Ẹ bá mi fún bàmí Primate Adeleke Samuel látẹ̀wọ́. Ọmọ abúlé. Akí Olúwaṣẹ́gun Àkàrà káàbọ̀ sórí ètò yìí, Àkàrà Fújì.
Mo kí ikú ọjọ́ mẹ́ta sẹ́yìn wá. Ẹ̀mí àṣẹ púpọ̀ wọ́dún láyé. Èyí ló máa tẹ́lẹ̀ kọ́rùn dákojú ríra wa. Adélèké Yọmọdémọ́lá ṣe mọ̀ pé ní tèmi rédíò ní ní àsọ̀rọ̀ máa gbé èsì ọ̀rọ̀. Àṣà mi ò jọ kúrúkú, àwọn òbí òjòjò àbá àyà ọ̀gá. Kábíyèsí ló ná mi lóró. Kábíyèsí òwúrọ̀ náà ẹ̀fọn mi lórúkọ wọn gbọ́ngàn. Adéyínká Adébọ̀yọ̀ ní àbójú Kábírú ní ó. Alájí Kábírú ló ná mi lọ́wọ́. Gbogbo lọ́nà wọ́n náà kábíyèsí lọ́wọ́lọ́wọ́. Ẹ máa wo kí ọmọ ìṣòro. Bàbá tó ṣe sisi fún ìfìlẹ̀ ní ẹni ajé fún ọdún láyé. Aṣíwájú sọ̀rọ̀ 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 lẹ́nu. Mo kò ti gbórí lókun. Máa sọ pé orí owó. Ọ̀rọ̀ wáyé. Ojú òwúrọ̀. Ẹ má jẹ́ kó lè láàlú kan ní ara wa o. Prince Adeleke máa wọlé máa rárá. Primate máa wọlé máa rárá. Adeleke lè ṣe òun máa wọlé máa rárá. Aláṣẹ ìpínsẹ̀ sọ́nà. Bàbá náwó dọ́kítọ̀ lọ́wọ́lọ́wọ́. Orí burúkú òdìbò ẹ láéláé. Ohun tó pa ẹ láyọ̀ nípa ẹ lẹ́kún. Òní ṣubú kan láyọ̀ láyé ní. Adeleke. Bàbá máa wọlé mọ́ra bọ̀ lórí o. Àti pàdé ìṣàgámọ̀ òdo. Rọ́bìtì ló ná mi lọ́wọ́. Ó náwó dọ́tọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹni òbí máa ń gbọ́dọ̀ mi láéláé. Mo ṣáà sọ bẹ́ẹ̀ o, ìṣàgámọ̀ olódò láti jọ débi nínú rẹ̀ mọ́. Ọlọ́run má bá ṣàgámọ̀ jẹ́ olùgbòdìyàn wọ́n pé mọ́ wọn gbóná. Ọlọ́run má jọrọ. Mo ṣàdúrà ní ṣàgámọ̀ wọn kó má máa sókun pé mọ̀ pé mọ̀ àyè. Ọmọ mi ò fẹ́ pamọ́ sọ̀rọ̀ torí pé mo wówó. Owó bá ti di ara mi ẹni Ló wà o. Bùkọ́lá bèbí ìwé sọ̀rọ̀. Ẹgbẹ́ wa mi ò ní fẹ́ kó lọ. Ìṣọ̀lá rẹ̀ mi wá sí mo máa ń lọ máa rà. Ìṣọ̀lá òjò mi wá sí mo máa ń lọ máa rà. Bó bá jayé títí, mi ò lè ṣeré títí kí n máa pọmọ mi. Àjàmbára káàkiri mi o, mo lóun kejì mi o, ọmọ náà sọ̀yà olórí rẹ o. Ọmọ fà yóò sọ̀rọ̀ mi. Ọlọ́run ló gbé. Àbárò ní ìwọ́n pè yọ alálùbáríkà. Ọlábísí ní ìwọ́n pè yọ ọlárò òṣèlú ìjọba rárá. Ṣé wọ́n ló kọ́ ní sọ̀yìn ẹ̀bá mi bẹ́ẹ̀ lórí o? Ojú burúkú ò ní wò ẹ́ láéláé. Kò máa rí tó o ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi máa wọlé mọ́ àgbà o. Bàbá náà ò dọ̀tẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wá ṣe é ṣe, á ṣe é ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wá ṣe é ṣe o. Á ṣe é ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló náwó dọ̀tọ̀. Á ṣe é ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló náwó dọ̀tọ̀. Á ṣe é ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló náwó dọ̀tọ̀. Á ṣe é ṣe. Ọ̀pọ̀lọpọ̀ náà ní bàbá náà wà lóye lọ. Àwọn kábíyèsí ẹgbẹ́ ààyè òwúrọ̀ náà lẹ́mọ̀. Wọ́n bínú orí ẹ̀gbọ́n gbogbo yìí máa dúró. Aláròyé gbogbo sí ọmọ ogun.
Èèyàn tají bọ́lá mi ìpàṣùwọ̀n mi. Pàtó Àjíbọ́lá orí ìdúpọ̀ lọ́wọ́ ẹ̀. Pàtó ìdówó ìbọ́lá ní ìdúpẹ́ táwa mi. Àbábí àgùnbọ̀n Àjíbọ́lá. Yóò bọ́lá. Ìyá Káyọ̀dé mi òun àtúmọ̀dé. Ìyá kábíyèsí òwúrọ̀ láwà. Yóò bọ́lá. Ìyá bàlá mi bá àgùnbọ̀n Àjíbọ́lá. Òun náà ló bí dáre ọ̀wọ́ tó máa fi kẹ́kẹ́. Mo pàṣẹ dáre dáre ọmọ dúró sí ní. Yorùbá mi ní kí ẹ ọmọ tó fi ṣeré. Àwọn Káyọ̀dé mi ọ̀gá ló ń ṣe. Ìgbésí ayé ẹ̀ kò ní bàjẹ́. Tó lálàyọ̀ tó ẹ̀wọ̀n kọ́ ọ̀pọ̀ ẹ̀mí ẹ̀ Ẹ̀kí náà sọ́jí ọ̀rọ̀ adé òye. Ẹ̀kí náà sọ́jí ọ̀rọ̀ adé òye. Ẹ̀kí náà sọ́jí. Ẹ̀kí dáre dúró sí mi o. Ẹ̀kí dáre dúró sí mi o. Ẹ̀kí dáre dúró sí mi o. Wọ́n ṣàwọn Káyọ̀dé o, tó má dé ibi o. Wọ́n Káyọ̀dé tó má dé ibi o. Àwòrán làrá. Àwòrán làrá. Àwòrán làrá ló má dé ibi o. Roland ṣàmà gbogbo DJ Lagos State. Roland ṣàmà gbogbo DJ Lagos State. Ọkú ọkú. Roland ọkú. Ọkú Roland mi o, Roland mi. Ọkú Roland mi o, Roland mi o. Ọkú Roland mi o. Roland mi o. Wọ́n bá débẹ̀. Olúwa ó ti ó ti. Àtúkọ́. Olúwa ó ti ó ti. Wọlé ọkú ọkúrọ́lá ọkúrọ́lá 19 of May ọkú 19 of May ṣàlọ́yọ̀ òbí rẹ̀. Ó tó lọ Canada, ìlàjọ máa ń ṣe. Ó tó lọ Canada.
Ọ̀gá wa Káyọ̀dé Adúmádéyí, ọ̀gá àwọn boys, Roland, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá tí ẹ̀ ṣeré làwọn máa ń jà. Mi ò ṣẹ́sì wọ́n gba máìkì. Ṣeré ni. Àwọn lérè ni. Àwọn jẹ́ tà ní àjẹ àìwá o. Ẹ wá o, àṣẹ̀dé láti gbọ́ ọ̀rọ̀ àwọn ẹ̀jọ̀ o. MC ní mi ẹ̀ stop ẹ̀. Ẹ má fọ̀, ẹ má fọ̀. Adúmádéyí, ìjà wa ìjà òsì. Always guiding. Dáyọ̀ mọ̀ nílẹ̀. Ó bọ̀ lè fi Chelsea lára ẹ̀ sọ̀tọ̀. Sábà tó ìdílówó. Bàbá àgbàlagbà.
All blues. Ah, sorry. Ẹ má bínú, ẹ má bínú. Up, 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 out. Ẹ fẹ́ kí Adébáyé yìí kọ́ pọ́nìṣì ní Sátọ̀dẹ̀ bá àdé ṣètò. Chelsea ló dáa jù ní gbogbo England, kí ló ṣe? Àwọn tájú máa dé.
Ọlọ́wọ́ bá ṣe o. Àwọn gbọ́ ṣe o. Owó yìí o. Ẹnjíníà, ẹ torí ọlọ́wọ́ bá ìgbàgbọ́ wà yìí o. Ẹ̀rọ gbogbo ẹjọ́ jáde kọ́ máa ń bọ̀ mí. Torí pọ́pọ́lá mú wá. Ẹnu bá ṣe ọrẹ fún. Lórí tó ń bá dúpẹ́. Àwọn tó máa dà mí sí dandan ni. Ọlọ́mọba ṣe àwọn kò ṣe. Mo bó ní ìrẹ̀yọ̀. Ìṣọ̀lá mo ń bó ní ìrẹ̀yọ̀. Wúrẹ́ kàn mí ó wá sí òun. Kábíyèsí Adéyínká. Adé wọ̀nyí. Ọkọ̀ kan ní jáde. Olórí ìṣẹ̀lẹ̀ ifá. Bàbá Tàrẹ́mọ́ Abudu wá sí o. Ó bàbá Sunday mi, ó bàbá Adékúnlé. Ó bàbá Sunday mi ó. Ó bàbá Adékúnlé. Congratulations. 55. Látọmọdún kan tó fi pé 55 wọláì. Ẹ̀ bá rẹ̀ òfin gbà. Tó bá yọ̀ tó bá ń yọ tó bá pẹ̀lú. Tó bá ojú bẹ́ẹ̀ lọ, àgbẹ̀ ẹ̀wọ̀n ìgbà. Ọmọlẹ́sí ẹ̀ ìjọba. Gbogbo owó ńlá pátápátá wọn ní nǹkan kó bá. Gbogbo owó ńlá pátápátá wọ́n ní pápákọ́pá. Ẹgbẹ́ wọ̀nyọ̀ congratulations.
65. Ọdún 5 sí bàtà wáyé àti 70 wọ́n tún pé kí bá ń ṣe. Tó bá tún di 80 ìṣọ̀la, máa tún dúró. Ó jẹ́ mímí báyìí, ẹ̀ ṣe 100. Eléyìí ò ní jẹ́ sí mọ́ àmì kò dẹ̀ ní jẹ́ kan tó kù láyé bí. Ìgbà ọdún ọdún kan máa dé wọ̀nyí o. Tó bá sọ̀rọ̀ ìṣọ́ra. Tó bá ní kí n wá bí nípa kábíyèsí o. Máa rọ̀ sọ. Mo lè wí látọ́ nínú o. Torí Adéyínká abiyamọ ní tó pọ̀ mọ́ láti kékeré. Ọmọ tí kábíyèsí pápọ̀ tẹ̀sẹ̀ ìbá wọlé. Ọwọ́ ọmọ òun dáadáa. Kòkó pọ́nmọ́ rí kẹsàn-án wọlé rí o ọdún wọ̀nyí. Abiyamọ ní ẹ ọmọ gbàgbọ́ rẹ̀ pọ́rọ́. Àti wọ̀nyí tí ẹ mọ̀ sí. Ọkọ lórí ìṣẹ̀rí bá. Bàbá tàrẹ̀mọ́ wá sí o. Ó bàbá Sunday, ó bàbá Adékúnlé. Tó bá kí wá wí. Nípa wọ̀nyí. Tí bá tẹnu bọ̀ ìṣọ̀lá bí ní máa wí. Mo lè wí látọ̀ nígbà nítorí wọ̀nyí. Mo bá kí ẹ kí ẹ Adéyínká. Congratulations ọmọ Adéwọ̀yé. Àwọn èèyàn ní kí ẹ, àwọn èèyàn ńláńlá. Gbogbo wọn lọ ní kí ẹ congratulations. Adébọ̀síbò mi àkọ́bí ayé. Balẹ̀mọ́lẹ̀ ọkọlọ́run èjì rẹ̀ o. Ó ní báwọn kí ẹ bàbá Bólú. Ó bá bàbá sí. Ṣẹ́sọ́. Yẹmítọ́. Yẹmítọ́. Aláṣẹ. SS1 Global Ventures. Akérò gbogbo gbọmọlẹ òun náà ní báwọn kí ẹ. Kábíyèsí. Wọ́n nípa ọdún ọdún kan wà lọ́wọ́ yìí. Ọkọ̀ tí jẹ́ ìbájú mi Adéyínká. Bàbá tábùtù wá sí ìhù ọkọ̀ tí ṣe bíbá. Bàbá tábùtù wá sí ìhù ọkọ̀ tí ṣe bíbá. Ó bàbá Sunday bàbá Tàdékúnlé. Ilé ní kí ẹ òun àdéwọ̀yọ̀. Èyí sì jẹ́ àjọbọ̀. Òdúdadé Yínká. Kìmọ̀ iṣẹ́ àwọn olóògùn yẹn ti dájú. Kábíyèsí àgbẹ̀wọ̀ yẹn mi. Ẹni máa ń ṣe kó máa ṣe lọ.
Tó lè rọrùn nínú wa. Torí èyí, ẹ jẹ́ ká ṣe rere. Rere lẹ́kọ̀ọ́ yà á mi ẹ̀ má ṣe kọ́. Nígbà nìkan, ọkùnrin ayé àpapọ̀. Ǹjẹ́ ẹ máa ṣe màrèrè ló pé? Ọlọ́yin tó wá sí kábẹ̀rẹ̀ lọ́wọ́ wa. Aburú ọ̀pọ̀ òwe ìjọba. Wọ́n tún tẹ̀ káàbọ̀ sórí ẹ̀jẹ̀ yìí. Ọmọ tádúmọ́dé yìí. Aláàjì Káyọ̀dé ọmọdúnmọ́dé yìí. Àjì Káyọ̀dé ọmọdúnmọ́dé yìí. Gbogbo rédíò Lagos pátápátá. Ẹ̀pọ̀ wọ́pọ̀. Ẹ̀gbọ́n kádúmọ́dé yìí. Káyọ̀dé yìí ti jẹ́ ní kóso. Káyọ̀dé ọ̀tá ẹ̀ ò ní. Ọ̀tá ẹ̀ ò ní kú. Káyọ̀dé ọ̀tá tó ní òní wà dáṣẹ́. Ṣojú kábẹ́yì kò máa gbé láyé ṣòro. Àmọ́ ká sí ẹ̀ ní ṣe kálá ìtọ́ mi o. Ọmọ káyọ̀ gbàdúrà máa jẹ. Àwọn tí Káyọ̀dé mi ìdílówó máa tó. Àṣà lọ́wọ́ bá ń bẹ èèyàn pé. Káyọ̀dé máa tó. Ọlọ́wọ́ bá ń bẹ èèyàn ṣe wá. Káyọ̀dé máa tó. Gbogbo ọmọ mi kí ìyá ìdílówó mi máa ti o. Gbogbo yẹn iṣẹ́, gbogbo lọ́dọ̀ pátápátá. Ìyá Obama, gbogbo yẹn iṣẹ́. Kábíyèsí ní bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yìí o. Ó ní kó àgbọ̀ ọ̀dìdì ìgbà iṣẹ́.
Ẹ kú oríire yìí, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ọdún lágbára náà. Ànífẹ́ ṣàṣemọ́ o.
Àwọn ẹgbẹ́ jẹ́ tán o. Wọ́n gbà mọ́ mi lọ́wọ́.
Alájí ẹni kábíyèsí ní bá ń dúpẹ́. Ó ní lágbára ọlọ́wọ́ ọba. Onírúurú èyí là bàbá ara wa ṣe àmì. Àjí ẹni jùmọ̀ bí omi ìṣòro. Gbogbo ìyẹn ẹkú àbúrò tì. Hájì Saheed Bámidélé Mọ̀súrù. Àwọn Tadémọ́lá Ìná, àwọn Báyọ̀ Làbí, àwọn Tàlájì Múhù Táwù Májíbọ́lá. Múhù Táwù Ajíbọ́lá làwọn mí o. Ẹ báńkì Alájí Saheed Bámidélé. Bámidélé mi Saheed.
Ìgbà ẹran méjì mo rí jẹ bẹ̀. Omi sáré wá fún yín. Ah, ó ta.
Ọmọlẹ́dẹ̀ mi, ìgbádùn ọdún kan fún kábíyèsí mi. Bàbá àtàfẹ́ mọ́. Ọmọlọ́jọ́ ọmọlọ́jọ́ bí. Adéyínká ìgbádùn ọdún kan ọmọlọ́jọ́ bí.
Kàmírù Adéyẹká. Ọkọ lọ́dọ̀ alájà sẹ́rí ìpàdé. Bàbá tààrẹ mọ́, Abúlé wá síkú ọlọ́jọ́. Owó bàbá Sunday ọlọ́jọ́. Àpapọ̀ lẹ́wọ̀ ẹ̀rí ọlọ́jọ́. Bàbá. Ẹ torí ọlọ́wọ́ bá kábíyèsí. Èmi lọ́jọ́ bí ẹ̀ ọlọ́jọ́. Kábíyèsí. Bàbá fi yágbọ́ fi yájú ọlọ́jọ́. Ọlọ́mọ wẹ́wẹ́. Ládé yìí káàkiri ọlọ́jọ́. Ọlọ́wọ́ púpọ̀ ọlọ́jọ́. Mo ṣẹ̀ṣẹ̀ bọ̀ ní ìṣẹ̀lẹ̀ ìwé náà ọlọ́jọ́. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ nọ́mbà. Àti Káyọ̀dé ní báwọn kí ẹ̀ ọlọ́jọ́. Ìdílé owó ní òun kí ẹ̀ ọlọ́jọ́. Ọ̀kọ́lọ́mọ àìṣe ṣe. Ọ̀nà tó ní òun kí ẹ̀ ọlọ́jọ́. Pẹ̀lú Adébọ̀ síbò. Akọ̀bí Adébọ̀ síbò. Ọlọ́jọ́. Akọ̀bí Adébọ̀ síbò. Ọ̀kọ́lọ́mọ àìṣe ṣe. Ọ̀kọ́ lẹ́yìn kẹrẹ. Onímọ̀ mi bá òun kí ẹ̀ ọlọ́jọ́. Ọlọ́jọ́ mi o. Ọ̀kọ́lọ́mọ àìṣe ṣe. Ọ̀kọ́lọ́mọ ìfẹ́ o. Bàbá mi sì túra mi. Àròlé mò ń bọ̀ wá o. Ó ní wọ́n fi dúró. Ọmọ Yorùbá ní ìfòjì mi o. Mo mọ̀ ọ̀rọ̀ mi lọ. Mo kọ̀kọ́ lọ́mọ, ọ̀kọ́ lọ́mọ á ṣe é ṣe. Ó wà mọ́ lárí ìfẹ́ o. Bàbá mi túra tó mi. Tó bá láṣẹ ṣe, ìwọ bèrè ọkọ lọ́mọ, ọmọ tí mo wí. Ọmọ tí mo wí. Èmi lọ́jọ́ mi, Adéyínká mi, Kábírù, Kábírù, Kábírù. Èmi lọ́jọ́ mi yá o. Kábírù, ìgbésẹ̀ àjọpọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.